Ọwọ́ EFCC ti tẹ ọmọ yahoo mẹ́jọ báyìí. Mẹ́jọ lára àwọn ọmọ yahoo kan tí wọ́n ṣe gbájú-ẹ̀ lórí ẹ̀rọ ayélujára lọ́wọ́ àjọ àwọn tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù EFCC ẹ̀ka ti ìlú Àbújá ti tẹ̀ lọ́jọ́ 11 oṣù karùn-ún ọdún tí a wà ní inú rẹ̀ yìí, tí wọ́n sì ti ń ran àjọ náà lọ́wọ́ ní. Mẹ́jọ lára àwọn ọmọ yahoo kan tí wọ́n ṣe gbájú-ẹ̀ lórí ẹ̀rọ ayélujára lọ́wọ́ àjọ àwọn tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù EFCC ẹ̀ka ti ìlú Àbújá ti tẹ̀ lọ́jọ́ 11 oṣù karùn-ún ọdún tí a wà ní inú rẹ̀ yìí, tí wọ́n sì ti ń ran àjọ náà lọ́wọ́ nínú ìwádìí wọn kọ́wọ́ lè tẹ àwọn yòókù wọn gbogbo. Lẹ́yìn tí wọ́n bá ti kó wọn tán ni wọn yóò gbé gbogbo wọn lọ sí ilé-ẹjọ́. Alūkkóró àjọ náà Wilson ní àwọn kan ni wọ́n á fọ̀rọ̀ àwọn ọmọ yahoo náà tó àwọn létí nípa ibi tí wọ́n ń gbé káàkiri lágbègbè ọ̀hún, táwọn sì tara ṣàṣà lọ síbẹ̀ láti fọwọ́ òfin mú gbogbo wọn. Lára ibi tí ọwọ́ ti tẹ̀ wọ́n ní Efab Estate, Gwarinpa Federal Housing Authority Estate, Nyanya àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọdúnayọ̀ Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.